Tó báyìí tó báyìí ni ìyàwó yàwó. Ẹ wọ bọ́ta kẹ́ ẹ fún níyà jẹ. Ó yá tí bọ́dẹ. Kí ni? Ó dá wa mọ̀. Ẹ nà dáadáa. Tó bá kú mọ́ yín lọ́wọ́, ń sọ fọkọ rẹ̀ pàwọ́ la pa. Ẹ ṣe yà fún kí ló tún dúró ṣe? Ẹ fà lẹ́sẹ̀ jàre. Ẹ bá ní Ẹ ṣe yà fún.
Ẹ sì bá tó jẹ́.
Ẹ ṣe yà fún. Ẹ ṣe yà fún fún níyà jẹ.
Ẹ nà, ẹ nà, ẹ nà kó kú fún fún.
Ẹ nà, ẹ wọ síta. Ẹ wọ kíni burúkú ọ̀hún síta. Ẹ wọ síta. Ẹ wọ síta. Ẹ wọ kẹ́ ṣe yà fún. Ẹ wọ kẹ́ ṣe yà fún. Ẹ ṣe yà fún.
Ayé kan pa.
Ọmọ mi.
Ogun lọ́tún lóṣù jẹ́ ká fi inú ọ̀ra wa.
Ọ̀daràn, ó ti pa mí lọ́mọ.
Ilé ayé dúdú òkú ṣọ́rọ̀. Tẹ̀m̀bẹ̀lẹ̀kun ò lè jẹ́ kífẹ́ jọba láwùjọ ọmọ
Ẹ dákun, kí ló pọ̀ kọ́ mi? Àjọbí, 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 ah. Ah, àbá sì jà wá.
Showing now on Okiki Premium TV.